Olúwo tàwa àfáàsì ni ọwọ́ ni ẹ tó bá ti wà bá ti ń gbógun ó tàdínrìn, ẹ pádànù, mo yọ̀ǹda fún yín. Àmọ́
A kí gbogbo ìlú ìfẹ́ ta Ọlọ́run àkúgbòjọjọ ṣe rí ojú òní tiwa. Gbogbo bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa, Olódùmarè mọ̀ nífẹ̀ẹ́ tiyín náà. Ẹni tí ẹni tẹ́ ẹni bẹ́lẹ̀ tẹ́ ni wọn ní kẹ́rọ̀fọ̀ yín la, wọn ní kó gbẹ̀rẹ̀ rẹ yín la. Ojú òní ti gba ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé, gbogbo ọmọ kóòtù òjì, ojú òní ti wà káàkiri gbogbo àgbáláyé. A fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mufuti àtolórí wọn wò tó pẹ́rẹ́ ní emir la fẹ́ sọ̀rọ̀ rẹ̀ lórí. Ó ti pẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, à ń pè lọ́wọ́ ẹ̀, ó ti ń láàrónú. À ń pè lọ́wọ́ ẹ̀, ó ti ń láàrónú. Táwọn èèyàn tá a ti rò pé ẹ jẹ́ á fi wọ́n lẹ̀, wọn ò ní gbèsè kan tí wọ́n gbé, wọn ò ní nǹkan tán lè ṣe, wọ́n kàn ń janu ni, ẹnu ni, ẹnu ni, ẹnu ni, ẹnu ni, ẹnu ni. Ó ṣe bérebére, Ìlọrin bọ́ mọ́ àwọn ọmọ Yorùbá lọ bérebére ni, ẹnu ni, ẹnu ni, ẹnu ni, ẹnu ni, ẹnu ni. Ọmọ Yorùbá àlẹnumọ́ Ìlọrin. Àwọn Ìlọrin gẹ́gẹ́ mọ̀ pé àwọn sọ Yorùbá ni, mo rí àwọn bí ọmọ Yorùbá. Àwọn kan tí ogun ẹ̀sìn ò tí ì gbé lọ, àwọn kan yóò sọ pé Yorùbá làwọn, ṣùgbọ́n Ìlọrin làwọn, wọn ò tẹ́ mú fẹ́ tòsí gan. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ kéékèèké ní ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ ní dìbú, ó ti wá dìbú, ó ti wá ń gbé àwọn ọmọ Yorùbá lọ. Nígbà tí Ọlọ́run tó wá bá wọn ṣe, nígbà wọn pín Ìlọrin, àwọn bọ̀dọ̀ OBJ, àwọn bá tún pín Ìlọrin mọ́ North Central, àwọn Ìlọrin wá wùdú rẹ̀ sọ pé yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan Haúsá wulẹ̀ làwọn, North làwọn. Nígbà wọn ti wá pa àwọn North, àyẹ̀pọ̀ àwọn ti àwọn kọ́ra adépọ̀ àwọn ti jẹ́ North. Ẹnu tí wọ́n lẹ́ẹ̀tì mọ́ rí tí èèyàn sọ tí èèyàn sọ Yorùbá pọ́nrán. Nígbà bá sọ Yorùbá pọ́nrán tó wá lọ́mọ bóníọ́ tó wá lẹ́yàwó ni yóò yẹ Fúlàní, kò sì gbọ́ Fúlàní kan. Yóò sọ Yorùbá lọ pọ́nrán tó wá lẹ́yàwó ni yóò ní Fúlàní, kò sì gbọ́ Fúlàní kan. Ogun tí ń jà ọmọ Yorùbá nù, k'Olódùmarè bá wa ṣe, ìfọ̀ bá wa ṣe. Irú ẹ̀ ló tún wọlé tó tún wá ṣẹlẹ̀ yìí. Mufuti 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 ó di muftau. Mufuti mufuti yín, mufu yín níwò, ó ti wá jánu lọ báyìí. Gbogbo plan wọn, gbogbo bọ́n ṣe yàálẹ̀ láti gbẹlẹ̀ Yorùbá, àkúbẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ fúnra ẹ̀ náà ló yanu gbàgà ló sọ jáde. Àlọ́ interview ènìyàn kan lé, ṣùgbọ́n fúnra rẹ̀ náà ló sọ gbogbo ẹ̀ jáde. Ṣùgbọ́n lójú bábá ṣe ń sọ yẹn, àwọn àbáwá kan rí bí ẹni wípé ẹnu wọn ń jánu ni, kò sí nǹkan tí wọ́n ṣe, kò sí nǹkan tí wọ́n ṣe, kò sí nǹkan tí wọ́n ṣe. Ṣùgbọ́n bá ṣe ń sọ sẹ́yìn mọ̀ pé ọ̀rọ̀ ẹnu lásán wọ́n fi ń kó àwọn kan, wọ́n fi ń brainwash àwọn kan lọ́rọ̀ ẹnu lásán. Wọ́n jí ká mọ̀ nípa àwọn ọmọ Yorùbá àjámọ̀ kankan, ọ̀rọ̀ ẹnu lásán táwọn àdókò, kò sí nǹkan tí wọ́n ṣe, kò sí nǹkan tí wọ́n ṣe. Ẹ̀gbọ́n tó wí.
Ìlú mi tí mo ti wá, nígbà tí àwọn Fúlàní ń bọ̀, àwọn ará Ìlọrin tẹ̀lé wọn, wàláhì tàláhì, tí wọ́n sọ Yorùbá. Nígbà wọn dé ìlú wa, àwọn tó gbọ́ Yorùbá nù wọn tí wọ́n tẹ̀lé wọn wá láti àṣẹ Sókótó, àwọn Ìlọrin tí wọ́n mú tó gbọ́ Yorùbá ń bẹ̀, àwọn ni wọ́n bá Olúwo sọ̀rọ̀ ní èdè Yorùbá pé aláṣẹ àgbà fún gbogbo àwọn mùsùlùmí gbogbo area yìí, òun ló ní àwọn tí wọ́n ń gbógun ibi tí àwọn ẹlẹ́bọ ti ń tẹ̀yàn ọmọ ogun ìkan ń bẹ tó súnmọ́ ìlú rẹ̀.
Ṣẹ́gbọ́, ó ní aláṣẹ àwọn káfàtà láti Sókótó, àwọn ni wọ́n wá sílùú àwọn. Wọ́n sọ wípé àwọn fẹ́ gbógun tìran yìí, wọ́n fẹ́ gbógun láti gbalẹ̀ Yorùbá. Wọ́n nítorí wípé àwọn Yorùbá kan ti wà tán já àwọn ẹlẹ́bọ. Ó ní nílùú kan lọ́dọ̀ àwọn ń wò ó, láwọn Yorùbá kan ti wà tán já àwọn ẹlẹ́bọ tí wọ́n ti ń kóra wọn jọ láti gbógun tìbo. Ìbéèrè tó yẹ ká béèrè nìyẹn o, torí èyí tó sọ pé àwọn Yorùbá kan ẹlẹ́bọ wọ́n ń train láti gbógun ti Ìwó, láti gbógun ti àwọn Mùsùlùmí, láti gbógun ti kíni? Ẹ̀yin lẹ fẹ́ jogún kógún lẹ́yìn pàtàkì tán. Yorùbá kankan ò tréènì. Ṣé àwọn bàbá kan mi, àwọn bàbá mi kan máa ń ṣèbùlọ̀ lẹ́wọ̀n ni without lies Islam dies. Èmi ò gbébò wípé ẹ̀sìn bí ò bá ti sírọ́ ó ti kú. Ẹ̀sìn Islam tí ò bá ti sírọ́ ó ti kú. Ó láwọn ẹlẹ́bọ kan tréènì bí kan láti gbógun ti, ṣé láti gbógun ti wo ni Àbí láti gbógun ti Islam? Àbí ẹlẹ́bọ tí ẹ bá lórí ilẹ̀ bàbá wọn tí wọn ò gbógun tì yín, tẹ́ ẹ fi wá fẹjú tó báyìí, ìsìn wọn àti máa gbógun, ìsìn wọn àti lẹ́lẹ́bọ àti máa tẹ̀ sáwọn abaláwo ló kó wọn jọ ní o, àbáwọn oníṣègùn, àbáwọn olókó wọn jọ láti wá train, láti wá gbógun ti mùsùlùmí, gbógun ti ní àbíwò tí wọ́n bá ti wà train sáwọn ọmọ ìyá wọn náà, wọ́n gbógun ti, torí ẹ̀yin lẹ̀ ń pínra yín kúrò lára wọn. Àwọn ò sọ wípé àwọn èso ọmọ ìyá. Ṣé táwọn bá tẹ̀ sáwọn ọmọ ìyá wọn gbógun tì ní? Ìyẹn táwọn mùfùtì ń sọ fáwọn ará nọ́ọ̀tì nìyẹn. Àwọn mùfùtì ti lọ́kọ̀ ìwà láti Sokoto, àwọn tí lọ kó àwọn ìwà láti Sokoto, láti ìtẹ́sí sọ fáwọn tó kó wá láti Sokoto ni pé àwọn Yorùbá kan ti ń train láti gba Ìwó, láti lé ọba wọn níbẹ̀. Ìyẹn tí àwọn mùfùtì tó ń sọ fáwọn tó wà láti Sokoto nìyẹn. Ìyẹn tó ń sọ fáwọn ọmọ ìyá wọn Sokoto yìí náà lọ́nà tó sọ jáde, ó fẹ́ lọ pàdé àpò pọ̀ mọ́ àwọn tó wà Sokoto láti kógun ja ìran Yorùbá. Fúnra rẹ̀ náà ló fẹnu ara rẹ̀ tásìrí sẹ́wọ̀n kékeré wà lọ interview ẹ̀, fúnra rẹ̀ ló sọ. Ẹja gbọ́ síwájú, àṣírí tó tún pọ̀.
Olúwo tàwa àfáàsì ni ọwọ́ ni ẹ̀kọ́ bá ti wà bá ti ń gbógun ó tàdí ní ẹ padà ní mo yọ̀ǹda fún yín, àmọ́ ẹ̀kọ́ jẹ náà ó sì wọ́n lálejò.
Ṣẹ́gbọ́ olólùwò tàwọn olùsọ̀kẹ́ tó ti wà báwọn tó ti ń gbógun ti àdínì, tó ti ń gbógun ti Islam, olólùwò ní kí wọ́n pa wọ́n dànù. Olóṣọ o, olóṣọ o, lẹ́wọ̀n ní ẹni tó ti ń gbógun ti Islam, olúwo sọ wípé kí wọ́n pa wọ́n dànù. Tí ẹ tó bá pè ọ́ jókòó tí o lè tún tó sọ ìsọsá wípé olúwo sọ wípé ẹni bá ti ń gbógun ti Islam nílẹ̀ Yorùbá, kí wọ́n pa wọ́n dànù. Ǹjẹ́ odidi ẹni tó bá jó lórí ìlú tóòtọ́ tó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn? Ó wá lè sọ tí ì bá sọmọ ọkọ, ó lè sọ nígbà jẹ́ pé ẹ̀mí ẹni tí ì bá sọmọ ọkọ bó lè kìkì wúrú àwọn náà ló fẹ́ wù. Ẹ̀mí èèyàn kò lè ná ní àti pààyàn tó rágbàdà àdàbọ̀ dandan ní àǹkúngbẹ́. Ẹja gbọ́ síwájú. Ṣe mo sọ ohun tó ń sọ ni mo sọ yìí o.
Fúlàní nígbà wọn ṣàlejò tán, wọn á lọ síbẹ̀. Ibi wọn ń pè bẹ̀yẹn ní Òkè Ìsájì, ìlú kan ní ìlú wo ni, àmọ́ oko ni, ó jìnnà sí òde ẹ̀, ṣùgbọ́n tẹ̀rítọ́rì ọba Olúwo ló ṣe kíni lọ́wà. Nítorí pé wọ́n á jìnnà sí wo, àwọn ẹlẹ́bọ wa máa ṣe training bẹ́ẹ̀, wọ́n wà máa jagun, wọ́n wà máa bá wọn north jagun, torí wọ́n fẹ́ kí tentacle north kó délẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ kọ́ ẹ pé ẹ̀bọ̀dé ọ̀sẹ̀ kú ní kíni o níbi tí wọ́n máa lágbára.
Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ lù Sàjì, ó ní lù Sàjì, ó láwọn ẹlẹ́bọ wọ́n ṣe training bẹ́ẹ̀ láti mọ báwọn tó wà ní north jagun, wípé ojúmọ́ náà ń jagun, wípé wọ́n ń jagun láti mọ pàwọn tó wà north, láti má jẹ́ kí wọ́n wọ ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́, ẹ̀yin wo lẹ mọ̀ àwọn tó wà nílùú Sàjì tó ń pa àwọn ará north nínú Nàìjíríà yìí? Ẹ̀yin wo lẹ mọ̀ wọ́n?
Ìròyìn ò sì gbé.
Tí ròyìn ò sì gbé, orí yóò ní dàrú jáde. Ẹ̀yin wo lẹ mọ̀ àwọn tó wà ní Sàjì tí ròyìn ò sì gbé? Táyé pé wọ́n nìkan wá lórí àwọn tí ń pa àwọn north, kí làwọn nọ́ọ̀nà fẹ́ ṣe fún wọn nílùú Sàjí, àbí kí ló ń pè, àbí ìlú Ìsàjà bátìrì, àbí kí ló ń pè, kí làwọn tó wà north fẹ́ ṣe fún wọn tó wá jẹ́ pé wọ́n kẹ́ wàá dó sí báńdì, wọ́n kẹ́ pé yá ìjà mọ̀pá tó wà láti north. Ẹni tí ò bá jogún kógún ni ètò òfò ní òun mú balẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tó ń fẹ́ sọ̀bọ̀, ẹja máa gbọ́ kámi kí mo sọ ní sọ̀rọ̀ gbèsè ìsìnkú símú ní gbèsè gangan.
Oye, so àwọn Fúlàní wá wá, Fúlàní wọ́n máa pè wọ́n ní ìtàn àbáwọ̀ tó bá àwọn mùjàhídù mùsùlùmí, wọ́n wá wá, wọ́n wá bá Olúwo. Nígbà wọ́n sì ṣàlàyé fún Olúwo, tó Olúwo ọ̀dà sáǹdẹ̀, Olúwo tí a tó ọ̀dà sáǹdẹ̀ tó wọ́n bí Olúwo ara àwọn ni. Ó ní àwọn sọ fún Olúwo.
Ó ní Fúlàní ni wọ́n pè wọ́n nínú tán, ó sì ní àwọn kéwèé sí Fúlàní wípé mò ń jà ẹ̀ lọ́rọ̀ ẹlẹ́nu bẹ́ẹ̀ akẹlẹ̀ bẹ́ẹ̀, mò ń jà ẹ̀ lọ́rọ̀. Àwọn kéwèé sí Fúlàní, mùsùlùmí ni wọ́n. Sáwọn làwọn èsì Fúlàní, sáwọn Fúlàní òpè wọn ní ṣe Fúlàní wọn làwọn èsì Fúlàní, mò ń jà ẹ̀ lọ́rọ̀. Wọ́n ní wọ́n á bólúwò.
Olúwo wa wípé òun lọ́wọ́ nígbà bá fẹ́ jọba, àáfàá ni ọ́, kí ló tó ọjọ́ ọmọ pọ̀ lẹ́míà, àwọn náà bá kàn máa jẹ́ ní àbẹ́ ẹ̀yìn lọrin ni. Olúwo wa sọ.
Gbẹnu sọ̀njọ́, gbẹnu sọ fẹ́gbọ́n tó wí, ó ní wọ́n pe Olúwo pé Olúwo wa òun wé láwà nígbà ó bá fẹ́ jẹba, kí ló jẹ́ kó mọ̀ pé ẹlẹ́mìà.
Ó ní ọmọ pé Olúwo pé Olúwo wá nígbà bá fẹ́ jọba ọmọ wé láwàní kí ó tẹ̀yẹ kó mọ̀ pẹ̀lú ẹ̀míà nígbà láyé tó gba cash out. Ṣé nígbà tí yóò jọba sójú tó gbé lẹ̀ ní láwàní wọ́n wé fún gbà tó fẹ́ jọba ni àbádé ó ní òwe láwà nígbà tó bá jọba, sáwọn àfáà ló fi jọba ni. Àbí kí lè sọ yìí? Òwe láwà nígbà tó fẹ́ jọba, kí ni sọ yìí? Ẹ̀yin ọmọ ìyá rẹ̀ sì ń wò ó gbọ́ bá tó jẹ́jà mọ́ yín lọ, kí ni sọ yìí? Ó ní Olúwo wé lẹ́wà nígbà tí yóò jọba, ipe gbígbà tó wá yá, ipe kò wá pẹ̀lẹ́ lọ́ba. Ṣé nígbà tó fẹ́ jẹ fi jọba, ṣé láwà ní lówé? Gbogbo ètò bẹ̀rẹ̀ yìí náà, ó ti tọ́dún mélòó tó bẹ̀rẹ̀? Ìgbà wo ló bẹ̀rẹ̀? Ṣé ìpẹ̀bí tó wọ̀ láwà ní wọ́n wé fún bẹ́ẹ̀? Ṣé bá sọ̀kò òrùkẹlẹ́dé pẹ̀lú láwà ní òfò, láwà ní ọ̀ràn ẹrù òfò, ṣé wọ́n kẹ́ ọ̀sọ́kò òrùkẹlẹ́dé? Ṣé láwà ní fi jẹ́ lọ́ba? Láwà ní náà fi ọba yín jọba ni? Ṣé láwà ní náà fi jọba? Ó ń tàn wèrè.
Fún ọ ló ń jọ pé ojúlówó ọmọ Oòduà lòun láàrin gbogbo àwọn ọba tó ń bá ti ń pẹ̀lú àwọn lẹ́míà, wọn ní máa wo òun bí Yorùbá mọ́, òun sì fẹ́ ṣẹ́ lára àwọn ọba wọn. Bóò làwọn náà sì gbàgbọ́ yẹ́sì Islam. Wọ́n á yọ̀.
Olúwo sọ fún wọn pé ojúlówó ọmọ Oòduà lòun, kẹtùsẹ̀ yín mo jà ẹ̀rọ mọ̀mọ́, wọ́n ti di ọmọ Oòduà, kẹtùsẹ̀ yín mo jà ẹ̀rọ mọ̀mọ́. Olúwo sọ fún yín pé ojúlówó ọmọ Oòduà lòun láàrin àwọn ọba wọn, tóun bá ti ayé wá dé láwà ní bóòlù òun ṣe ròyìn Islam fáwọn ọba yòókù. Tí ẹ ti rò pé àwọn tẹ́ ń sọ̀rọ̀ fún sẹ́rù gbọ̀ngàn ni wípé yìí tán sọ láàrin yẹn ni pé àwọn tí ń bólúwo sọ, òun tí ń bólúwo sọ pé kó gbé adé rẹ̀ lẹ̀ kó mọ̀ wé láwàní, wípé ìlú wo àwọn ti gbà, tí Olúwo náà sì ti gbà pé ìlú wo wọ́n ti gbà, Olúwo ti gbà pé ìlú wo wọ́n ti gbà, Olúwo sì ti gbà pé òun mọ̀ wé láwàní. Ṣùgbọ́n wá wò pé tó bá ní kó mọ̀ wé láwàní, òun ò ní lè canvas àwọn ọba yòókù wọnú Islam, pé káwọn ará Sókótó ní sùúrù fún un, kóun ò tún kọba míì wọlé, kóun ò kún wọn wọlé, kóun ò sọ àwọn ọba yòókù náà di irú èèyàn tó ń jẹ́, irú bóun náà ṣe bóun ṣe contract, bóun ṣe ó contract orí èyí tó wà fáwọn ará fára Fúlàní. Ó wá sọ pé òun náà wá àwọn ọba tó òun ò tún mọ́ra táwọn náà contract tó wọn fáwọn Fúlàní. So tó ń bá táwọn bá ti wá pọ̀, gbogbo ilẹ̀ Yorùbá àwọn lè kó wa gidi gan, gbogbo ọba Yorùbá á kàn di Fúlàní ni, gbogbo ọba Yorùbá á kàn mọ́ wé skáàfù. Ẹwà àjẹ́ndà wọn, owó ló kún sọ àjẹ́ndà tí wọ́n ní nìyẹn. Àwọn ọmọ Yorùbá a sì ń wòran, àwọn òbí ẹni pẹ́nu lásán náà ṣe kò nítumọ̀. Ibi tẹ́nu díẹ̀ sí ọmọdé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wèrè ṣe, bẹ́ẹ̀ ni wèrè ṣe, ẹ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wèrè sì yóò sì lù ya lámọ́là pa. Ọmọ rẹ̀ náà ní jàre, ọmọ rẹ̀ náà ni àmọ̀ pé ọmọ ya lámọ́là ti ya wèrè ṣùgbọ́n kó wá lù ya rẹ̀ pa ni. Àmọ̀ pé ọmọ rẹ̀ ni ọmọ ya lámọ́là sì ti ya wèrè, ẹ tí ká fún wa ti ya rẹ̀ láì kò rújú kó lù ya rẹ̀ pa ni. Ẹgbẹ́ tó sọ síwájú.
Wọ́n á yọ̀ǹda Olúwo kó máa jẹ́ ọba Olúwo, àtìgbà yẹn làbá ti máa jẹ́ kí ni o, ẹ̀míà ẹ̀míà.
Ó ní wọ́n yọ̀ǹda Olúwo kó máa jẹ́ ọba Olúwo. Dájúdájú táwọn ará Sókótó yẹn tó bá yọ̀ǹda fólúwo láti máa jẹ́ ọba Olúwo, Olúwo náà ti decide pé òun náà fẹ́ máa jẹ́ emir. Ṣùgbọ́n tó kó lè bá kàǹfààsì àwọn ọba yòókù, àwọn ọba yòókù táwọn lè dánú rò, àbí tó kó àwọn ọba yòókù lè dánú rò kó lè bá kàǹfààsì wọn káwọn náà di emir, ni wọ́n sì sọ pé yá kó máa jẹ́ emir underground, kó máa jẹ́ ọba lójú gbogbo ayé.
Àwọn ará nọ́ọ̀tì sì sọ fún wa tọ́wọ́ àwọn ọmọ ogun Islam tó wá, wọ́n ní pé kí ló tẹ̀ máa jẹ́ emir, rísì tí Olúwo sọ fún wa ní John tó sì jẹ́ kan wá mẹ́nu. So bọ́n ṣe á jẹun tán ní ààfin Olúwo, àwọn ọmọ ogun Islam yẹn wọ́n á kọrí sí Òkè Ìsájì, wọ́n dẹ̀ tú gbogbo abúlé. Òkè Ìsájì tí mo wí, ibi tọ́lọ́ ńlẹ̀wọ̀n ló pèdè lẹ́yìn ìgbà tí wọ́n tú, wọ́n á ń sáré káàkiri, àmọ́ àwọn tó gbọ́mọ lọ, àánú Olúwo ń ṣe wọ́n.
Ṣé ń gbọ́? Ó nígbà tí ṣé ẹ̀ kí mo ṣe fídíò ìjọ sí tí mo sọ wípé bọ̀bọ̀ yìí àtọ̀gá rẹ̀ wípé wọ́n ká wọn kan wá láti ilẹ̀ òkèèrè láti wá kógun jàǹdà Yorùbá. Tẹ́ bá jọ nítorí Ọlọ́run, tẹ́ bá bá mi rí fọ́tò àwọn tó kó wá ń jọ yẹn, ẹ bá mi gbé sí i. Ó dàbí ẹni pé ta Ọlọ́run ṣàsọdùn lọ́la ń pa àfẹ́bá àsọkúsọ là ń sọ. Ṣé ẹ ti gbọ́n tó sọ nísìn? Ó ní Olúwo òun ló sọ, Olúwo invite wọn wá láti ilẹ̀ òkèèrè. Ó ní wọ́n wọ palace ẹ̀, wọ́n jẹun. Ó nígbà wọn wá jẹun tán, wọ́n wá lọ sí ìlú Ìsájíun. Ó ní wọ́n lọ fi ìbọn tú wọn ká, wọ́n lé ogun wọn. Nígbà tí wọ́n lé ogun wọn, Olúwa yẹ pé kí wọ́n sì ṣe sùúrù náà. Ẹ mọ̀ gbọ́n tó wí, ó ní Olúwo ó ló welcome wọn, ó dẹ̀ fún wọn lóúnjẹ, ó ṣe wọ́n lálejò. Ó dẹ̀ ní Olúwo fún ẹ̀ dẹ̀ ní pé kí wọ́n lọ lu, ó ní kí wọ́n lọ run ìlú òun nílùú Sàjì. Nítorí kún sọ ni bóyá tọ́ ní bóyá lónìí, mi ò kú mọ̀, mi ò kú bá wọn débẹ̀, bóyá fi sáwọ́dún ní ìfẹ́ wọn débẹ̀. Ṣùgbọ́n bí mo sì mọ sọ, bí mo sì mọ sọ náà ni wọ́n kọ́ ọmọ Yorùbá lọ lẹ́rú ọpọlọ. Àṣà wa tá a ṣe é níjọ́ tí Olúwo tó kọ́ àwọn yẹn wá, àṣàjẹ́ à ọmọ Yorùbá orí wa pé pọ̀, kò sí nǹkan kan tí ó bá wa lẹ́jà fún níjọ́ sí tá a sọ pé àwọn tán kó wa yìí sẹ́ẹ̀rì ó náà wọ́n sọ yìí o, wọ́n ti fẹ́ pín wò fẹ̀yìn ọmọ wò, wọ́n ti fẹ́ pín wò sí méjì lẹ́yìn lórí. Ẹ máa gbọ́ lọ.
Wá fún ọ ní ibì kan kò jìnnà síbi tọ́sípítù tá ń wà ní Ìwó, eré àbí tó súnmọ́dún lolúwo fún wọn. Ó ní wọ́n máa gbé bẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti tú ìlú wọn. Ibi Ọlọ́run wá fún wọn lépèdè, wọ́n ń kílèmù ìlú ń padà lónìí, ẹlòmíì ti gbà lọ́wọ́. Ọlọ́run pa orí wọn rún. Kódà wọ́n tún lọ kóòtù, kóòtù tó gbé wọn. Gbogbo àwọn baálé wọn, ọ̀gá wọn tí wọ́n jọ lọ kóòtù, àwọn ìjọba ní wọ́n gbé wọn kí wọ́n fẹ́ pamọ́. Àwọn ọmọ tàn mọ́, ìtẹ́ ti dàrú. Àwọn míì ti sọ pé ibi tẹ́ ń gbé òun ó ti di ilẹ̀ tàwọn. Kódà àwọn agbọ́n tó fẹ́ help wọn wá bá tàwọn pé ká help àwọn ò fún wa nílẹ̀ tá a fi ṣe yunifásitì. Wọ́n gbà tá gbogbo ẹ̀ tá a rí pé ó ti dàrú pọ̀ àti pé lórí burúkú yín ẹlẹ́bọ ni wọ́n sì gbàgbọ́ ní ẹbọ náà láwọn kan, àmọ́ àwọn kan ti lọ kéwú. Oye àwọn tó lọ kéwú náà wọ́n ti ṣe à, ṣùgbọ́n àwọn tí wọ́n tẹ́lẹ̀ díẹ̀ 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 ní wọn tó ṣẹ́kù bẹ́ẹ̀, wọ́n sì gbàgbọ́ ní ẹbọ torí ìlú ẹbọ ni ibẹ̀ wọ́n ti mọ́ tó ẹlẹ́bọ tí wọ́n bá ja Fúlàní lógun. Ìtàn dáadáa tí wọ́n pa á fún yín, ìjà sàǹsàn láàrin ẹlẹ́bọ.
Ẹ jọ, ìlú wo nílùú tó ní wọ́n ti ń train ẹlẹ́bọ, ẹlẹ́bọ ń train láti jà Fúlàní lógun? Ìlú wo nílùú ọ̀hún? Gbogbo tán tí ń sọ yìí, bí ìgbẹ́ bá kàn mú tán lórí tí kàn ń sọ tẹ́ǹ kan tẹ́ǹ ti wà kólóòsì tó kẹ́ wàá sọ tó wù tó ti gba gbogbo igbógi alágbára ní gbóná sọ yìí. Ó lẹ́yìn ẹlẹ́bọ ẹ̀ train ẹlẹ́bọ ẹ̀ train kíníkan kìnìkan. Ta náà wà nílẹ̀ Yorùbá tí èsì ẹlẹ́bọ? Ta ló wà nílẹ̀ tí èsì ẹlẹ́bọ? Ta ló wà nílẹ̀ tí èsì ẹlẹ́bọ? Ìgbésẹ̀ mi fẹ́ ká ẹ ṣàkíyèsí inú ọ̀rọ̀ rẹ̀ ni pé gbogbo ohun tí wọ́n gbìmọ̀ pọ̀ yìí, gbogbo ìmọ̀ tí wọ́n gbà pọ̀ yìí kò ṣẹ̀ bẹ̀rẹ̀ lónìí. Wọ́n ti ṣe ìgbìyànjú tó ti lọ gan. Ìwó yẹn náà, ẹ̀yin àbá wa, ẹ múra, ẹ múra, ẹ múra dára díẹ̀, ẹ múra dára díẹ̀, torí ojú pé ọmọ ìyá wa níwọ̀n kò sí nǹkan kan, Islam ni wọ́n ti preach Islam fẹ́yìn fún fọ́pọ̀lọpọ̀ náà fi ń wò. Ẹ̀yin ò mọ̀ pé ilẹ̀ yín wọ́n padà gbà. Àwọn tó ń sọ̀rọ̀ yìí ti wọ́n iṣẹ́ owó tí wọ́n náà ń ṣe. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn lẹ́ẹ̀mọ́ tó ń ṣẹlẹ̀. Àwọn tó ń sọ̀rọ̀ yìí, iṣẹ́ owó wọn náà ń ṣe, iṣẹ́ owó wọn náà ń ṣe. Àwọn tó jẹ́ wà ní ètò ìjọba nílùú Ọ̀ṣun, ara àwọn tó yẹ kí wọ́n tojú bọ̀ ni kí wọ́n ò pé kí gangan ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin lẹ́ni ìlú, ẹ̀yin lẹ́ni bá wa mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ gangan nípa bí ọ̀rọ̀ bí ọkùnrin sọ bó ṣe jó òótọ́ sí. Kò ní jẹ́ pé ogun tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tipẹ́ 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 yóò tún wá padà wá. Ogun dàbí yẹn kò dàbí ẹ̀kọ́ o, Ọlọ́run ní kò jà náà Yorùbá o.
Fún yín Ìjà sàǹsàn láàrin ẹlẹ́bọ àti mùsùlùmí níjà nọ́ọ̀tì tí wọ́n ń jà, tí wọ́n ní Òṣogbo kan, wọ́n sì gun kan láti Ìbàdàn, wọ́n support Òṣogbo ẹ̀jẹ̀ ìsìn Fúlàní. No, ìjà láàrin ẹbọ àti kíni o, Ìsìláàmù ni wọ́n sì tàn kọ́ fún yín léyìí tí wọ́n fi máa kó hatred Ìsìláàmù sí a lórí ni. Ó ti àwọn tí ń jagun wọ́n fẹ́ kí Ìsìláàmù fọ́ká ni, tó ṣe pé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá o. Ọ̀dà ẹ̀yìn ará Ìlọrin, kí ni wọ́n gbà lọ́wọ́?
Ìtàn ogun Àfọ̀njá àtálìmì ló ń sọ o. Ó ní tàn ogun Àfọ̀njá àtálìmì, ó ní jẹ́ẹ̀sì nàìjíríà. Bọ́mọdé ò bá mọ̀wé tí ó mọ̀wé, á jọ̀wé lọ́tọ̀, á jọ̀wé lọ́sì, á mọ̀ fi hàn ni. Ó lọ bá àwọn bàbá bàbá rẹ̀ lé yín, ó béèrè ìtàn. Torí ẹni tí ìbàjọ́ ń kó ń bí jẹ náà, wọ́n mọ́ pàtàkì tán ni. Ìtàn Álímì àti ìtàn Álímì àti Àfọ̀njá Kì í ṣe wọn ò jagun ẹ̀sìn o, wọn ò jagun ẹ̀sìn o. Ìlé lọ púpọ̀ nù tán, ṣùgbọ́n ẹja sọ díẹ̀ fún yín bẹ́ẹ̀ nínú ìtàn wọn. Nígbà tó di pé àwọn ọmọ ṣebí Àfọ̀njá ó yá àwọn ọmọ Álímì lò láti jagun ni. Àfọ̀njá ó wá fìfẹ́ kó gbogbo wọn mọ́ra, torí pé Àfọ̀njá yá àwọn ọmọ Álímì láti fi jagun. Nígbà tí wọ́n wá jagun tán, tí wọ́n ṣẹ́gun Álímì dáhùn sọ ìmọ̀lú ló dáwà o, mọ̀lú tó dáwà kò wọ́gọ́rùn. Nígbà tó yá wọn tí wọ́n ṣẹ́gun, Àfọ̀njá wò pé ẹjẹ́ àjọ tẹ̀lé síbi ká máa gbé bí pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Ó sì fẹ́ kó owó mọ́ra, wọ́n sì ń bára wọn ṣe lọ. Ìjà lóde lónídòwe nígbà òdi pé àwọn ọmọ Álímì ń pa àwọn ọmọ Àfọ̀njá, tán ń pa àwọn Yorùbá, tán fojú wọn rèé mọ̀. Ibi tíjà mi ti wá ṣẹlẹ̀ láàrin Álímì àtàfọ̀njá gangan nu. Káà lè kó yín mọ́ra kẹ́dùn mọ́ fìyà jẹ wá. Ìtàn náà lọ dòní táwọn ọmọ àwọn gẹ̀rí Álímì tán fi gbalẹ̀ ń gbé dìbà àti ń sọ yìí. Ìtàn náà lọ dòní tíran wọn tí wọn ò fi gbà kí wọ́n dé adé táyé pé láwà ni wọ́n ń wé. Ó sì wá jọ wọ́rọ́wọ́rọ́ ẹ̀sìn. Ibi lẹ́yìn tí wọ́n kàtàn yín, ṣé back cover story book lẹ́yìn ká ni? Bẹ́ẹ̀ bá mọ́ta ẹ̀ sì lọ pé àwọn babalájí Abbas kò kẹ́rẹ́ ni ẹ wọ́n gbé yín jókòó, mo fún mo sọ díẹ̀ fún yín nínú tàn. Ṣé back cover story book lẹ́yìn ká ni? Wọ́n á sọ pé ogun ẹ̀sìn náà ń jà, wọ́n á sọ pé Ọ̀ṣun wá gbìjà gbè wọ́n jà nígbà àwọn jagun ẹ̀sìn. Sọ̀rọ̀ ogun ẹ̀sìn lélẹ̀. Àti pé ìyẹn kan wà tí ò yé yín. Ẹ lè ya iná Yorùbá, ẹ lè yàrá wa káàárọ̀ òjíire, ẹ lè yà wá pẹ̀lú spirituality wa, ẹ lè yà wá pẹ̀lú religion wa. Níbi tí a bá ti ń lọ, kò sí bá a ṣe máa ṣe tí ẹ̀sìn wa ò ní bá wa débẹ̀. Ok, tí Yorùbá fẹ́ jà ní ìsìn báyìí, ó yà fẹ́ jagun, ṣe bá àwọn irúnmọlẹ̀ wa tó ti lọ, àwọn òrìṣà wa náà lálọ́ mọ̀ pé Ògún lákàyè wà lẹ́yìn mi o, Ṣàngó wà lẹ́yìn mi o, Ọ̀ṣun wà lẹ́yìn mi o. So wípé Yorùbá fẹ́ jagun, those are the normal thing. Àwọn nǹkan táyé pé àwa gbàgbọ́ nìyẹn. Bóyá tí wọ́n rí inú wípé ló fi sọ lógun ẹ̀sìn, kì í sọ̀rọ̀ ogun ẹ̀sìn. Ọmọ Yorùbá ò ní fẹ́ jagun láyé ìgbà yẹn kó wá lọ́mọ kínú pé aláwa gbà bá mi ṣẹ́gun o. Àwa ti ní spirituality tiwa lọ́tọ̀ tá a fi ń jagun, tá a fi ń ṣẹ́gun. Ṣùgbọ́n orí ìtẹ̀lẹ̀ yóò gbọ́ ẹ̀ ní gbọ́ díẹ̀ ẹ̀ mọ̀ tán torí ogún tó gún tó fẹ́ jẹ Lẹ́fí pàtàkì tán. Ìtàn tó ṣẹlẹ̀ láàrin Álímì àtàfọ̀njá kìí ṣogun ẹ̀sìn. Pàwọn àárẹ̀ òkú tán kí wọ́n gbé ọjọ́ kó pé òkú nígbà kan lọ́wọ́ ẹ, wọ́n sọ̀tọ̀ fún ọ. Kìí ṣogun ẹ̀sìn. Tó ti gbọ́ ẹnu bí ẹnu èèyàn mẹ́fà, kìí ṣogun ẹ̀sìn o.
Ọ̀dà ẹ̀yin ará Ìlọrin, kí ni wọ́n gbà lọ́wọ́ yín? Mọ̀kọ́bílù Islam ṣé fún ọ̀sìn pé jẹ́ mùsùlùmí? Ẹ sọ̀tàn bàbá yìí, sẹ́rù ni ẹ̀yin mùsùlùmí Yorùbá, ẹrú ẹjẹ́ fún Álímì àbọ̀mọ́tó àti Fúlàní àti Haúsá àti Yorùbá àti Tápàrí.
Ṣé a gbọ́n tí ó padà wí? Ó ní ṣe ogun ni wọ́n fi mú Islam wọ Ìlọrin? Ṣé ogun ni Álímì fi impose Islam lé wọn lórí? Ṣé ogun ló fi ṣe gbá? Ṣé ogun ló fi ṣàwé pé ṣé wọ́n force wọn sí Islam ni? Jẹ́ sọ nǹkan fún ẹ, gbogbo bí Islam wọ̀ láyé, wọ́n force yẹn sí Islam ni. Káàkiri ìgbàgbá láyé, wọ́n máa force yẹn sí Islam ni. Kò síbi tí Islam wà tí wọ́n force yẹn sí Islam. Islam ẹ̀sìn tipátipá ni. Ẹ̀sìn pé jáwò bóyá ó ṣe àbó ò ní ṣe, tó bá ṣe ká bá ṣe gbẹ̀mí ẹ̀. Ẹ̀sìn tipátipá ni. Kì í sẹ́yìn tipátipátipá. Èyí táwa tiẹ̀ rí nísìn, ìyá tó di yẹn kúra ni, ìyá ọlọ́sọ tó di yẹn kúra ni, sójú lásán ló fi gbà Islam. Ká dúpẹ́ lọ́wọ́ ọdún mọ́lẹ̀ lára tèmi náà, ká dúpẹ́ lọ́wọ́ fá. Ẹ̀mí ẹ̀tẹ́ ti fi tipátipá fún Islam. Àbí ṣé ọ̀rọ̀ ya alágbọ̀n kúra ni sọ̀rọ̀ àtijọ́ mọ́ ni? Kì í sọ̀rọ̀ àtijọ́. Wọ́n rán lẹ́wọ̀n. Nígbà wọ́n gbé padà dé, wọ́n nítorí Islam sí ẹja fìyà jẹ́ díẹ̀ tó fún Islam. Irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ nígbà yẹn. Ẹ̀sìn àjòjì tẹ́nì kankan ò mọ̀, wọ́n fẹ́ fi tipátipá fún àwọn èèyàn.
Ẹ̀yin ilẹ̀ mú ọ̀rọ̀ ẹ̀sìn nígbà yẹn náà. At the same time, Álímì ó lájẹ̀ndà ẹ̀sìn tiẹ̀ nínú sẹ́yìn pé ìwà tó ń wù yàtọ̀ sí wà Àfọ̀njá. Olùlájẹ̀ndà ẹ̀sìn, kò síbi tí mùsùlùmí ò dé, àjẹ̀ndà ẹ̀sìn yẹn wà lọ́kàn wọn. Ṣùgbọ́n Àfọ̀njá ò bá jagun ẹ̀sìn rárá, yóò bó jagun ẹ̀sìn rí. Tí wọ́n sọ pé Álímì lájẹ̀ndà ẹ̀sìn, bẹ́ẹ̀ ni òun lájẹ̀ndà pé kówọn kólẹ̀ Yorùbá, kówọn kọ́ wọn ní kéwú, kówọn ṣe gbá, kówọn ṣàwo, ẹja máa sọ wọn bélò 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 bélò, ohun gbogbo ń jẹ́ bélò lórí. Ṣùgbọ́n Àfọ̀njá ò bá jagun ẹ̀sìn o. Àfọ̀njá ò bá jagun ẹ̀sìn. Àfọ̀njá ò bá jagun ẹ̀sìn, tòun ló lájẹ̀ndà ẹ̀sìn. Ogun tí Àfọ̀njá bá jà ní pé mọ́fòkó bàbá mi dáàlà ọjọ́ kan lè yàn kàn. Ẹ̀gùn táwọn Àfọ̀njá jánu pé bóòlù ẹ̀sìn ni mo fìyà jẹ àwọn ọ̀ràn Yorùbá, àwọn ọmọ mi tí lẹ́yìn tí mo gbà mọ́ra, ta ní ká mọ́ ṣe pọ̀, ká mọ́ ṣe gbápọ̀, ká mọ́ ṣe gbápọ̀, báwọn ọmọ Àfọ̀n, báwọn ọmọ Álímì mo sì lọ sórí ilé olẹ́nu, mo wù lọ bẹ́ẹ̀rẹ́bẹ́, mo wù gẹ̀ lọ bẹ́ẹ̀rẹ́bẹ́, mo lọ báyàwó yàwó sùn. Sẹ́yìn pé mùsùlùmù, ọ̀rọ̀ ká bá sùn lè kó láyé mùsùlùmù tiwọn, ọ̀rọ̀ ká báyàn sùn, ká dóyàn pa kò lè dúkò láyé mùsùlùmù. Wọ́n bá yàwó yàwó sùn, wọ́n wá sùn lọ bẹ́ẹ̀rẹ́bẹ́. Gbogbo oníṣẹ́ yìí ní dọ́dọ̀ Àfọ̀njá. Àfọ̀njá tí Álímì túbínúbì, Álímì sọ di ó sọdá gidi sọdíjà, ohun tó fàjà nu. Tí ẹ bá sọ̀rọ̀ ọjà alẹ̀ àbọ̀jọ́ ọjà kékeré kò lè bẹ́ẹ̀ bá tẹ̀ bá ká ọmọ Àfọ̀njá ń kéwú, tẹ̀ bá kọ́ tẹ̀ bá ń kọ́ wọn kéwú, Àfọ̀njá lè torí ẹ̀ bá yín jà láìláì. Àwọn àbá wọ̀ torí ẹ̀sìn bá yín jà, ẹ lọ wò tán. Akáwọn àbá bá yín jà gbọ́ ẹ̀sìn ní ẹlẹ́nu jẹgẹdẹ. Ṣé mùsùlùmí pọ̀ yóò wọ́pọ̀ lẹ́yìn bàbá yìí ní ìsinmi? Àbí kí ni sọ? Kí ni wí? Ṣé ń gbọ́ ni? Ṣé ń gbọ́ tí ń wí? Ṣé ráàpù ni? Ṣé ń gbọ́ sí wíṣá? Táyé pé àwọn àbá wa yẹn bá yín jagun ẹ̀sìn ni, ṣé mùsùlùmí pọ̀ lẹ́yìn bàbá tó báyìí ní ìsinmi? Àbí nígbà tí kírísítẹ́nì náà dé, sáwọn àbá wa yẹn sínú ní mọ́ bá wọn jà ní? Sáwọn àbá wa bá yín jagun ẹ̀sìn ni? Ẹ̀yin lẹ́la àjẹ́ńdà tí ò da, àjẹ́ńdà náà ló tún fi ń sọ̀rọ̀ ní ìsìn. Àjẹ́ńdà tẹ bíi kẹsàn gbó ayé, kẹsàn gbó lẹ Yorùbá di mùsùlùmí, kẹlẹ àwọn gbé láwàdí lé wọn lórí lọ, àwọn ọba aládé ẹgbẹ́ láwàdí lé wọn lórí, ẹ fẹ́ pòsà rẹ, ẹ fẹ́ pàṣẹ sí rẹ, ẹ fẹ́ pa gbogbo ẹbọ wa rẹ. Àjẹ́ńdà tí ń nìyẹn. But ẹ wàá mújà kan, ẹ kẹ̀ tíwájú, ẹ mọ bọ́lá yín ṣe rí. Ó dàbí obìnrin tó ti ní ìyàwó ilé tó ti lálẹ́ ńta, ó ti lálẹ́ ńta, ẹsẹ̀ rẹ̀ ti ń mì, ó ti fẹ́ kó lé ọkọ. Níjọ́ tí wàá kó lé ọkọ rẹ̀, ìjà kékeré kan ní ó kẹ̀ tíwájú. Bọ́lá yín ṣe rí nu. Ó ti lálẹ́ ńta, ó ti lẹ̀ tí ń wé ńta, tí ń fi irun bẹ̀. Ìyàwó ilé ó ti lẹ̀ tí ń wẹ́sùn sáta rẹ̀, ẹ tí ń wẹ́sùn sáta ìyàwó ilé, ó ti ní ńta, kò sì lè ṣe lábẹ́ ọkọ nulẹ̀, yóò kàn ti nǹkan kan wájú láti bọ́kọ nulẹ̀ jà. Táyì bọ́kọ nulẹ̀ jà báyìí, yóò kàn kó jáde ni. Bẹ́ẹ̀ sì lọ́mọ wẹ́sùn sáta rẹ̀ lọ́nu, torí pé wọ́n ti wẹ́sùn sáta rẹ̀ ló sì wá tìjà bọ̀lẹ̀ nílé ní tí yóò tó jà yóò sọ dìjà. Bọ́rọ̀ yìí ṣe rí nu. Àjẹ́ńdà Islam yẹn ló wà lọ́kàn yín, ṣùgbọ́n àwọn nǹkan tí ṣùgbọ́n láti jẹ́ láti accomplish mission àti agenda Islam yẹn, ẹ wà lọ́mọ àwọn ọmọ wèrè, àwọn wèrè tẹ́ bá wù yẹn, bíi kí àwọn irú èrú tí Álímì náà fi gbàbùkún nìyẹn. Ó wá wọ àwọn wèrè yẹn, ó rán àwọn ọmọ rẹ̀ wọ́n ṣe bálabàlá láti jẹ́ kí láti frustrate Àfọ̀njá, láti pín Àfọ̀njá lẹ́mìí, láti sọ díjà pọ̀ nínú wọn gángan. Agenda Islam yẹn ló wà ń bẹ̀. Tó a jẹ́ pọ́rọ̀ Islam lásán ni, bóòlù mùsùlùmí kò sí pọ̀lẹ́ Yorùbá tẹ́ pé àwọn àbára yẹn ò tiẹ̀ fẹ́ kẹ́ tiẹ̀ sọ̀rọ̀ Islam yìí rárá. Kí ló kan Yorùbá? Yorùbá àkínú, Yorùbá àforí dólẹ̀ nígbà tó bá ti forí tèmi dólẹ̀, kí ló kan Yorùbá? Yíwùn tó wá tó pa àwọn ọmọ mi tí mo rí pé ní tẹ̀sí wà bísù tó wá pa àwọn ọmọ mi àtúnyá, àwọn àbá yẹn sọ pé ẹ̀yin ọmọ wa, ẹ̀yin náà lè bá wọn ṣe. Kódà àwọn bàbá wa ó kọ́ àwọn ọmọ fún wọn pé kó mọ kán kò kàn wọ́n, wọn ò bá yín jàjà ẹ̀sìn. Kò ní káwọn ọmọ wọn délé mú mọ̀ tún nǹkan káwọn kó tún mú kó mọ̀ mú nǹkan jẹ lórí ifá, kò ní wọ́n mọ̀ sọ ọdún eégún, kò ní wọ́n mọ̀ gbèsù. So àwọn ò rí àwọn bàbá wa kẹ́rì bíi pé kẹ́rì Islam tẹ́gbọ́n bí ẹgbàá tẹ́gbàá exercise lásán ni. Wọn ò rí bí ẹni pé ó fẹ́ ba táwọn gbéra ní jẹ́. So Muftau, lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí àti ẹ̀dúpẹ́ tẹ́ ẹ sọ jáde, yóò jẹ́ káwa ọmọ Yorùbá náà múra dáadáa. A sì fi àsìkò yìí pé gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ dákun, ẹ bá wa ṣe àtúnṣe, ẹ bá wa mọ ọ̀nà tẹ́ ẹ lè gbà láti rí àrídájú gbogbo tó ń sọ yìí.
Ogun ò ní jà lọ Yorùbá, ogun ò ní jà lọ bàbá mi. Mo ṣe làbọ̀rọ̀ làbọ̀yè ẹ̀ làbọ̀yè bọ́ ṣiṣẹ́.